Wọ́n ti fojú àwọn èèyàn márùn-ún kan ba ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Èkó fún ẹ̀sùn ìjínigbé àti ìpànìyàn. Ilé-ẹjọ́ májísíréètì kan tó wà ní Yábà ní ìlú Èkó ó ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ kó àwọn èèyàn márùn-ún kan sínú gbàgà náà fún ẹ̀sùn jíjínigbé àti pípa ènìyàn eléyìí tí wọ́n fi kàn wọ́n tó fi mọ́ ìdígunjalè pẹ̀lú. Àwọn tí wọ́n fojú wọn ba ilé-ẹjọ́ náà ní Lateef Kazeem, Eric Adétọ́lá, Sanusi Momoh, Samuel Anuoluwapọ àti Adamson Ọláyínká. Ìròyìn fi hàn pé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ṣe iṣẹ́ takuntakun láti fimú fínlẹ̀ lórí ikú arákùnrin kan tó ń pè ní Emmanuel Ezeike, eléyìí tí ó ṣẹlẹ̀ ní abúlé Àdó ní inú oṣù kínní ọdún yìí, níbi tí wọ́n ti lu ọkùnrin ọ̀hún ní jìbìtì mílíọ̀nù 2 náírà tí wọ́n sì tún ṣe ìdígunjalè àti àkọlù tó lágbára sí i kó tó di pé wọ́n ṣekú pa òǹtọ̀hún. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n tún digunjà àwọn èèyàn tó wà ní agbègbè ọ̀hún, wọ́n digunjà àwọn náà lólè tí wọ́n sì kó òbítíbitì ẹrù lọ. Ṣùgbọ́n lásìkò ìgbà tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní ọwọ́ tẹ àwọn èèyàn tó lọ́wọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún, tí adájọ́ sì ti pàṣẹ pé kí wọ́n lọ kó wọn sí àtìmọ́lé náà kó tó di pé wọ́n tún kó wọn padà wá sí ilé ẹjọ́ láti tẹ̀síwájú ní orí ẹjọ́ náà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.